Àwọn èèyàn ń wọ depression sí i láwùjọ wa. Bẹ́ẹ̀ wàhálà no dey finish lọ̀rọ̀ ilé ayé yìí. Ìrònú àròjù tí gba ìgbésí ayé ẹni lọ́wọ́ ẹni. Ìpòrúru ọkàn téèyàn yóò máa rò pé bóyá kóun tiẹ̀ para òun dànù lohun tí wọ́n ń pè ní depression. Ìyẹn ni pé nǹkan ìbànújẹ́ tí èèyàn ń rò náà yóò gbé wọ̀ tán bí ẹ̀wù pátápátá. Tẹ́ni tó ń ronú náà kò ní láyọ̀ kan báyìí mọ́. Ìbànújẹ́ tí yóò mú kó máa dá nìkan ṣe ni yóò máa fi gbogbo ìgbà wà lára rẹ̀. Bó ti wù káwọn èèyàn yí i ká tó, ọkàn rẹ̀ kò ní sí níbi tí ara rẹ̀ wà láàárín èrò. Kòròfo ara ló jókòó tì wọ́n. Ọkàn tó gbé ara ró ó ti ro igba gba ibòmíì lọ. Depression nìyẹn. Ó wáá ṣeni láàánú pé níṣe ni depression ń pọ̀ sí i lásìkò yìí láwùjọ wa. Tó bẹ́ẹ̀ tí àjọ ìlera àgbáyé, World Health Organization, tí wọ́n fi fìdí ẹ̀ múlẹ̀ pé ó kéré tán èèyàn mílíọ̀nù 1 ni wọ́n ń gbẹ̀mí ara wọn lọ́dọọdún káàkiri àgbáyé, tí wọ́n ń para wọn dànù nítorí wọ́n wà depressed. Ọkàn wọn ti pòrúurú kọjá kí wọ́n ronú ìwàláàyè lọ, níṣe ni wọ́n ń gbẹ̀mí lẹ́nu ara wọn. Èrò wọn ni pé báwọn kúkú fòpin sí ẹ̀mí àwọn, wàhálà tó ń kojú àwọn náà yóò pin pẹ̀lú. Wọn kì í rántí pé ohun tó wà lẹ́yìn ikú ó ju ikú lọ. Ohun tó kúkú wá ń fa depression yìí kò jọra wọn. Gbèsè lẹlòmíì jẹ tí kò rí san tó torí ẹ̀ bẹ̀rẹ̀ sí í ronú ikú. Ẹni agbójúlé ló fẹlòmíì sáyé lọ lójijì táyé rẹ̀ kò rí bákan náà mọ́ látìgbà tẹ́ni ọ̀hún ti kú. Iléèwé lọmọ míì wà tó ti wọ depression lórí ohun tó ṣe é tún ṣe, ṣùgbọ́n kò ní í sọ féèyàn tí yóò fi gbégbèsè ikú. Kódà akẹ́kọ̀ọ́ kan ṣẹ̀ṣẹ̀ para rẹ̀ ní bá a ṣe gbọ́ níléèwé gíga kan lọ́sùn. Olólùfẹ́ ló kọ ẹlòmíì sílẹ̀ tó torí ẹ̀ fẹ́ ronú kú. Owó iléèwé tí òbí míì kò rí san lórí ọmọ ló ń kó o láyà sókè. Láńlọ́ọ̀dù tó sì ní kẹ́lòmíì jáde nílé ló kó o sí wàhálà gidi. Àtúnréèyàn tí kò fẹ́ bímọ mọ́, tíyàwó ẹ̀ ṣèṣì lóyún àìròtẹ́lẹ̀ lẹ́yìn ọmọ márùn-ún tí wọ́n ti bí. Bíyàwó ṣe ń ronú ìtìjú pẹ̀lú ohun táwọn èèyàn yóò máa sọ pé kí nìyá yìí tiẹ̀ tún fẹ́ẹ́ bí, bẹ́ẹ̀ lọkọ ń ronú ọ̀nà tí yóò gbà tí yóò tún máa fi gbọ́ àlékún bùkátà tó ń bọ̀ lọ́nà. Tó ń rò ó bíyàwó yóò ṣe bímọ náà nírọ̀rùn tí kò ní í bọ́ oyún kú, táyé ò fi ní sọ pé òun ló pàyàwó ẹ̀ jàre, ọmọ kí ni wọ́n tún ń bí kiri. Àní wàhálà no dey finish lọ̀rọ̀ ìdààmú ọkàn nílé ayé yìí. Ohun tó ń da kálukú láàmú ó kàn ṣọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kò sẹ́ni tí kò lóhun tó ń bá a fà á lábẹ́ aṣọ. Bá a ṣe ń kojú ẹ̀ ló yàtọ̀ọ̀tọ̀. Kéèyàn gba ìrònú láàyè láti ba ayé ẹ̀ jẹ́, ìyẹn ló burú. Ká máa fún depression láàyè láti yàyàn ní wèrè tàbí láti jẹ́ ká máa ronú àti gbẹ̀mí ara ẹni, ìyẹn ni kò dáa. Olúwa tó dálé ayé ti dá a ní tibitire. Ó sì ti kọ́ pé ènìyàn kò lè gba rere títí kó má gba ibi ọjọ́ kan. Lọ́jọ́ tí rere bá dé, ká gbà á, ká dunnú láìyọ̀ láyọ̀jù. Lọ́jọ́ tí kejì bá sì dé náà, kéèyàn gbà á náà ni. Ṣé ẹ mọ̀ pé àtijẹ àtimu lásán gan tó kóyàn sí depression tá à ń wí yìí? Nígbà tówó ò bá sí lápò, tíṣẹ́ gidi ò sí lọ́wọ́, téèyàn fẹ́rẹ̀ lè má dá ẹnu rẹ̀ bọ́ débi tí yóò bọ́ àwọn èèyàn tó so mọ́. Ìrònú lè ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ tí yóò dohun à ń kárí bọnú kiri. Ṣùgbọ́n ká wá wòsùn kò tán ìṣẹ́, ká kárí bọnú kò tánràn ohun tó ń ṣe ni. Àfi kéèyàn gbérònú tì, kó bomi sára, kó jáde rìn sáàrin èèyàn. Orí ìrìn lóore wà, ara èèyàn lóore wà pẹ̀lú. Ká máa dá jókòó dá kárí bọnú, ó ń dákún ìṣòro ni o. Nígbà téèyàn bá fi ìrònú sọra rẹ̀ di ẹlẹ́jẹ̀ ríru, lọ́jọ́ tó bá bọ́ nínú wàhálà tó ti rò pé yóò gba ẹ̀mí òun yìí, hypertension tó dá sí rẹ̀ lára kò ní í lọ mọ́. Ó di kó máa nọ́ọ̀sì ẹ̀jẹ̀ ríru títí ayé. Ẹ̀jẹ̀ ríru tó ń fa rọpárọsẹ̀, rọpárọsẹ̀ tó ń fa ikú òjijì. Ẹ jẹ́ ká ṣọ́ra fún ìrònú àròjù tó ń fa depression o. Depression fún rẹ̀, ikú dẹ̀dẹ̀ ẹ̀gbò ni. Ìbáà jẹ́ àárẹ̀ ara ló ń bá ọjà, ìwọ ọ̀rẹ́ wa. Ìbáà jẹ́ ìṣòro àìrọ́kọfẹ́ tàbí aya ni. Kódà kó jẹ́ ti àìrọ́mọbí nìwọ ń rò, tàbí ti ìwà burúkú kan tó ń dojú tini tó wà lọ́wọ́ rẹ tó ti gbìyànjú àti pọ̀tì tí kò dẹrùn ló ń torí ẹ̀ kárí bọnú fẹ́ para rẹ̀. Máa rántí pé kò sóhun tó ń ṣe ẹ̀dá tólúwa ẹlẹ́dàá rẹ̀ kò mọ̀ sí. Níṣe lolúwa ń fi gbogbo ohun tó ń ṣe wá dán ìgbàgbọ́ wa wò, bóyá a ó yege àbí a ó fi àìláròjinlẹ̀ gbé ìgbésẹ̀ tí yóò bẹ́yìn yọ. Ẹni tó para rẹ̀ dànù sínú depression kò láròjinlẹ̀ ni. Lórí ilé ayé, ilé ayé tó jẹ́ ilé asán. Bí èèyàn bá gbìyànjú àti para ẹ̀, ìwà ọ̀daràn ni lọ́dọ̀ ìjọba. Wọn yóò mú un fún ohun tó fẹ́ ṣe náà. Ká má tíì wá sọ níwájú Olúwa tó dá ẹ̀mí èèyàn. Ẹ̀mí téèyàn kò lè dá, tó bá fúnra ẹ̀ gé e kúrú, yóò lọ bá ọba tó lẹ̀mí ọ̀hún lọ́hùn-ún. Ìdààmú tó ṣe bí òun parí ẹ̀ láyé yẹn yóò sì ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ fún ní pẹrẹu ni, ní ti gbére.
Suicide is never an option nínú ìdààmú yòówù kéèyàn ní láyé. À ń para ẹni kọ́ ló kàn. Ẹni tó dúró kojú ìṣòro ni yóò fojú rí ìṣẹ́gun àti ayọ̀ tó wà níwájú. Èèyàn tó para ẹ̀ dànù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wàhálà ni, wàhálà gbére. Wàhálà no dey finish. Ìṣòro ìdààmú kì í tán, báyé ṣe wà nìyẹn. Bá a lè kojú ẹ̀, bá a ṣe lè kojú ẹ̀ ká ṣẹ́gun ẹ̀ láì wọ depression ló ń tọ́ka wa bí aṣẹ́gun gidi àbí bí ẹni tó jáwé ìjákulẹ̀ sọ́wọ́. Àwọn tó jára wọn kulẹ̀ ní pokùnso tí wọ́n ń jẹ májèlé káàkiri láì wo tàwọn èèyàn tí wọ́n fi sílẹ̀ sínú ìbànújẹ́ tó lè mú ẹlòmíì nínú wọn tóun náà yóò fi kó sírònú ní depression apá kejì. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa rántí pé kò sẹ́ni tó dá ara rẹ̀ nínú wa o. Olúwa ló ṣiṣẹ́ rẹ̀ láṣepé tó dá wa sáyé. Àti padà sọ́dọ̀ rẹ̀ kò gbọ́dọ̀ tọwọ́ tiwa ṣẹlẹ̀. Ọba tó lẹ̀mí èèyàn náà ló yẹ kó gbà á básìkò bá tó. Ẹ má pokùnso tàbí mu sniper mọ́ nítorí depression. Sọ ohun tó ń ṣe ọ́ fẹ́lẹ́dàá rẹ kó gbà ọ́. Sọ ọ́ fáyé kí wọ́n bá ọ dá sí i. Máa wà láàárín àwọn èèyàn. Má ṣe máa dá wà níwọ nìkan ṣoṣo kérò burúkú má bàa máa gba ọkàn rẹ nígbà gbogbo. Kò sóhun tójú òrírí o. A ò rírú èyí rí kì í ṣòótọ́ ọ̀rọ̀, àwùlẹ̀ fi ń dẹ́rù bọlọ́rọ̀ ni. Ìwọ ọ̀rẹ́ mi tó ń gbọ́ ọ̀rọ̀ ṣùnùkùn yìí, bí kinní kan bá ń kà ọ́ láyà lásìkò yìí, dákun máa rántí pé wàhálà no dey finish, bá a ṣe bálé ayé nìyẹn. Depression ò ní gbé wa níyàwó o, kò ní gbé wa wọ̀ bí ẹ̀wù, káwa náà má fààyè sílẹ̀ fún un. Olúwa á dùn wá nínú, a ó dá ṣẹ́gun lórí ohun tó ń dà wá láàmú lókun àyà wa. Àmín o.